History. Together, we will be discovering. My name is Cordelia.
Our history.
This community has the main access route linking Lagos mainland to the three areas, Victoria Island, Lagos Island, and Ikoyi. A major network of flyovers and access roads connects these various parts of Lagos as you drive through the Iddo Peninsula. This community is called Ebute Metta. Ebute Metta is known for the production and sale of local foods. It is a very old part of Lagos. Many of its old houses were built during the colonial era using Brazilian-type architecture. Ebute Metta has a number of notable landmarks and markets. The Nigerian Railway Corporation Iddo Terminal, a major post office, St. Paul's Catholic Church, the African Church Bethlehem Cathedral, and the popular Oyingbo Market.
Òyìnbó ti wà tipẹ́tipẹ́. Ìkan wà tó ń pè ní Ìkẹjà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ní ọjà Ìdọ̀gọ̀ ìyẹn ó wà ní opposite Bósìn sí ilé epo yẹn ló wà. Rail ló débẹ̀, reluwé wà ń bẹ̀, ẹsẹ̀ reluwé wà ń bẹ̀, ibẹ̀ ló máa dúró. Wọ́n dẹ̀ máa ta ọjà wọn tán kí reluwé yẹn tó lọ, tó tún máa kó wọn padà. Ibẹ̀ ni àwọn tó máa ta tìdó, àwọn tó máa ta tòyìnbó lọ́ máa ti rà lọ́wọ́.
Other commercial center points are Iddo and Otto markets. Ebute Metta is divided into two major parts, Ebute Metta West and Ebute Metta East. There are also different streets that make up Ebute Metta: Kadara, Kano, Jeba, Glover, to mention a few. Yoruba word for a place known as Three Shores. It is claimed that the people migrated from Ile-Ife during an expedition led by a man called Olofin.
Ebute Metta was derived from when Olofin was coming from Ile-Ife with his entourage. They first landed at Ishere Olofin, now Ishere Olofin. That is point one, that is Ebute one. Now, after consulting the oracle, the oracle said that is not his final place. He's still going to, he must move forward. Then, on moving forward, the next Ebute they are to reach was known as Agboyi Sokoworo Shoki Creek, that is Ebute 2. Now, having settled there for 1 or 2, 3 days, they consulted the oracle. Oracle said that that is not his final place of, then they moved forward again until when they came to Ido Creek, that is Ebute 3. That is how Ebute Metta came into existence.
Ọlọ́fin ló rìnrìn àjò yẹn bọ̀.
Èbúté tó kọ́kọ́ dé, òun ló ń pè ní Ṣẹ̀rí Ọlọ́fin. Ara dúró bẹ̀, á gbéyàwó bẹ̀, á bímọ bẹ̀. Ó kúrò ńbẹ̀. Èbúté kejì tó máa dé, lèbúté Àgbòyí àti Òwòròǹṣòkí, ìyẹn lèbúté kejì. Èbúté kẹta tó dé, òun ni Ìdòǹbí, lọ́ ṣe ń pè ní Èbúté Mẹ́ta, Èbúté Mẹ́ta náà.
When he arrived at Isheri, everywhere he touched, he met some people, some inhabitants, of which history did not mention their names. But finally, when he touched down at the third point, that is the number Ebute 3, that is Idogbo.
Ṣé yẹ wò mí dáadáa o.
The major occupation of these community in the past was fishing, but today they are into other professions and trading.
Ọ̀sà dídẹ ò dàbí ti tẹ́lẹ̀ mọ́, torí gbogbo nǹkan ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Àwọn ọmọ wa gbogbo wọn ò fẹ́ ṣe gbogbo wàhálà yẹn mọ́. Àwa náà ò dẹ̀ gbàdúrà pé kí wọ́n máa lọ sínú atẹ́gùn lọ jókòó dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ adẹ́fẹ̀yìn kan. Gbogbo wọn ti oníkálukú ti níṣẹ́ gidi, wọ́n ti dọmọ gidi. Ọlọ́run Elédùmarè kó má dá wọn padà sẹ́yìn mọ́. Òun ló fi wá dàbí pé ẹja àìsí tí wọ́n á pọ̀, nítorí àwọn ẹja ọ̀sà yẹn ń sìn, ó ti kù sọ́wọ́ àwọn ègùn. Ẹ̀rí ọjà kan ló máa kókó Better Life nǹkan kan, àwọn ègùn náà ń ṣe. So àwa Yorùbá ò pọ̀ ńbẹ̀ mọ́. Àfi tó bá jẹ́ pé obìnrin wa tó bá jẹ́ pé ó fẹ́ lọ ra pẹ̀tù, pé ìpẹ̀tù yẹn mean pé alára tún rà, kóun náà jókòó tí wọn kó tà ń bẹ̀. Àmọ́ àwa tá à ń ṣiṣẹ́ ẹja, a sì ń ṣe.
Wọ́n máa lọ ṣiṣẹ́ ìjọba, àwa tá a bá láyé, àwọn ò lè fi í lẹ̀. Àwọn ọmọ táwọn náà dẹ̀ bọ̀ lè fi í lẹ̀. Àwọn ọmọ wọn lè wá lọ kàwé o.
Panel beater ni mò ń ṣe nísìnyí, mi ò dẹ ọ̀sà mọ́. But mo ní àwọn àbúrò tó ń dẹ ọ̀sà, àwọn ẹ̀gbọ́n tó ń dẹ ọ̀sà nísìn. But èmi ò dẹ ọ̀sà mọ́, panel beater ni mò ń ṣe bí ṣe wà.
The geographical location of Ebute Metta made it very easy for people to migrate from different parts way back. And the fact that it was located close to the shore, different tribes from different parts came together. One of such people that came to this region is the people of Okobaba. Now, let's ride together as we discover more about these people.
Our history.
A small group called Okobaba is well known for its fishing activities in Ebute Metta. It is a fragment of Ebute Metta. Okobaba area is said to have extended to the water shores around Osholake by Kadara, which is behind Agoro Court.
Agoro, orúkọ èèyàn ni, òun jẹ́ baálẹ̀ tó kọ́kọ́ jẹ. Nígbà tí àwọn bàbá wa, àwọn bàbá bàbá wa tó wà, so wọ́n á kóra wọn jọ pé ibi yẹn, nígbà tá a ti sọ pé a sanwó ẹ̀, ká wá nǹkan kan ṣe sí. So ni wọ́n fi lọ register ẹni tó dẹ̀ dàgbà jù láàárín wọn, wọ́n kọ́kọ́ fi ṣe baálẹ̀, òun ló ń jẹ́ Àgòrò.
Literally, Okobaba means our father's farmland. They trace their origin to Ajiran at Etiosa, Ajah in Lagos Island. It was said that some fishermen from Ajiran, led by a man called Agoro, resided in a place called Idiagbon in Okobaba in the past.
Okobaba is part of Ebute Metta.
The name Okobaba is derived from the good gesture which Oba Oloto extended to Oba of Lagos by giving him piece of land in Ebute Metta, which was later referred to as Oko Baba.
Oko bàbá wa ni, kì í ṣoko bàbá. Oko Bàbá Street wà lọ́hùn yẹn. Oko bàbá, oko bàbá wa, torí ìlú tó péjọ bí family ló pọ̀ jù. Wọ́n wá láti etí ọ̀sà, èyí tó wá látàjà, èyí tó wá látàjẹran, èyí tó wá láti Onírù. Ebi lẹ́dìkọ́tà tó ní ká gbé ṣe meeting. Tá a bá tún lọ báyìí, ibi tó ń jókòó bàbá wà lọ́hùn yẹn, Oko Bàbá Street. Kò sí street ńgbà yẹn. Street tó wà ní Bọ́lá Street títí Kano Street yìí, kò sí Co Street yìí. Igbó, èmi máa ń fọwọ́ bí gbó wá síbí ni láti ìdí àgbọn.
Àwọn 17 fishermen wọ́n wá láti bíi Ìjẹ̀dẹ̀, Ìbẹ̀ṣẹ̀, Etí Ọ̀sà, yìí sì ẹ̀wọ̀n wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n á jẹ́ 17 wọ́n tẹ̀ bí ìdó. Wọ́n ra ilẹ̀ lọ́wọ́ Ògún olóyè Ọlọ́tọ̀. Ìgbà yẹn wọ́n ti di ọba. 1996 lọ́lọ́tọ̀ di ọba. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ́ba lọ́tọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóyè ni wọ́n. So lọ́wọ́ Ògún ló wà ní orí oyè ńgbà yẹn wọ́n fi ra ilẹ̀ bíi ní 1884.
Ṣé o ṣe?
Ẹja náà máa ń jẹ spaghetti ò ṣe.
Fishing is naturally the most popular occupation in the Agoro family, as fishermen can be seen preparing their net.
Ẹja là ń tà, ẹja máa lọ sà, máa lọ àgbà mi, àwọn ìyá wa máa lọ àgbà mi, àwọn náà dẹ̀ máa tẹ̀lé wọn, a dẹ̀ máa gbé lọ sóyìnbó lọ́tà. Òun náà dẹ̀ yìí ń tà dọ̀la. Ẹjọ́ ọ̀sà làwa ń tà wọ́n tó kókó ẹjọ́ òjẹ a máa lọ ra, wọ́n máa mí, wọ́n máa mú kòkò làwa ń tà, kì í ṣẹja yìnyín o, yìnyín kọ́ tiwa, ọ̀sà làwa ń tà o.
Ṣé ẹja yẹn ṣì wà ń sìn?
Ó yí wà dá táyì ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn nǹkan lọ́mọ ni àwọn ọmọ wa ń lọ.
Bọ̀dọ̀ wọn tó ń ta igi ni la máa ń rí jù ń bẹ̀.
Ẹ ṣé igi ẹ ṣe bí èbúté ni àwọn wà ní èbúté, wọn ń lagi, àwọn jẹ máa gbà àwọn ìwọ̀n kọjá, ọkọ̀ wa ń gúnlẹ̀ bó dé èbúté sì wà bọ́kọ̀.
The warm and accommodating nature of Okobaba people brought about another major occupation, sawmilling. A man called Koshebinu was said to have migrated from Abeokuta to the seashore of Okobaba.
Àwa àwọn nṣonígi àgbà wọn lálejò, àwọn méjì péré ló wà lọ́dọ̀ wa ń bí. Ìkanra lẹ̀ yíbò ni, òbí ni bàbá ẹ̀ ń jẹ́. Ó ra 30 by 60, àwọn bàbá ló ta fún. Ìyẹn nìkan lẹ́ni tó ralẹ̀ lọ́dọ̀ wa. A dẹ̀ gbà wọn láàyè. Àmọ́ kinní kan ni bá ṣe ń sún lọ díẹ̀díẹ̀, tí kinní ẹ bá ń la igi, ó máa ń ebi tó bá ń gbọ̀n sílẹ̀, ó máa ń di òkè. Tó bá dẹ̀ fẹ́ dí wa lọ́wọ́ tí ibi tá ń gbé yẹn tó bá fẹ́ jìnnà, ilé bá fẹ́ jìnnà sí etí omi, torí sábà rí etí omi, ara wa kì í balẹ̀. Àtúnyàwó ilé wa, àsúnmọ́ tèbìté.
Ìgbò wa bá àwọn Yorùbá ń bí ni, àmọ́ Ìgbò ló wá dominate jù ń sìn, ló wà lẹ́nu ẹ̀ jù ń sìn, torí ńgbà yẹn tí wọ́n bá kó wá, àwọn sọ́yà wà tó máa là á. Ìgbà yẹn mọ̀ tí ní irú àwọn máṣíìnì tó ń lò yìí. Máṣíìnì yẹn bí ọlọ́mọkúyà báyìí ni ìyẹn jẹ́. Àìmọ̀gbà tígbà dé, tígbà yí padà dáadáa ló ń lo àwọn máṣíìnì tuntun wọ̀nyí. Ọ̀tọ̀ làwọn máṣíìnì tó ń lò ń gbà yẹn.
It was later that other tribes like the Ilajes, the Igbos, the Ijaws, the Ijebus came to Okobaba to settle and transact business.
This is the workers here. This man is a the other is operator. You can see them.
Their history have it that Mr. Agu, an Igbo man, was the first Igbo sawmill to settle in this community.
Many here, I can't tell we are many. At least these people, this each machine contains like 20 workers.
The house he built is still visible in Okobaba today.
Agu ló bí Òbí. Òbí yẹn ló wá popular. Nísìsiyìí tó dẹ̀ fi popular, time tí Òbí máa fi wá síbí, tó máa fi wá take up iṣẹ́ bàbá ẹ̀, torí bàbá ẹ̀ ló kọ́ dé tó fún níbẹ̀ yẹn, tó dẹ̀ san owó díẹ̀ fáwọn bàbá wa tán fún un. So nígbà tí bàbá ẹ̀ kú, Òbí wá wá láti take up property bàbá ẹ̀. So nígbà tó fi máa fi dé yẹn, ìlú ti lajú, ó ti di pé a ti pọ̀ gan-an. So ìyẹn náà fi mọ Òbí, náà fi ń dárúkọ Òbí, àwọn ò mọ bàbá ẹ̀.
Ṣé white àbí brown?
Èmi náà gbowó, mo gba Indomie kan.
Wọ́n ní Pepsi kan.
Èmi náà gba Indomie kan. Mo fẹ́ ra pure water kan sí wa.
The people of Okobaba celebrate the Olokun Festival yearly. Festival is celebrated in the month of March and it lasts for 14 days. The people claim that it enhances peace and joy in the community.
Olókun yìí, a máa ń fẹ́ ká ṣe nítorí pé ó wà fún ìdáàbòbò fún ìlú ní onílé àti àlejò, fún ìgbóná àlérò gbòǹgbóná nílùú àdàlérí wàhálà. So gbogbo wọn tó tá bá ti bẹ̀rẹ̀ báyìí, gbogbo wọn tó máa ń tajà, wọ́n máa rí ṣe ọjà, wọn máa wá àwọn oríṣiríṣi nǹkan náà ní dáadáa, ó máa wọ̀lú. So that's why ni àṣejẹ́ kọ́ òtìkíní yẹn parun, torí bíi 200 years lọ́n ti ń ṣe ètùtù yẹn tí mi gbọ́njú, tí mò ń gbọ́ pé wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Látìgbà tí èmi náà dẹ̀ ti gbọ́njú báyìí, ìdí ẹ̀ ni mo wà, mí tí kú ń bẹ̀.
Ọdún Olókun òun ni àkọ́kọ́ ọdún ní tá a máa ń ṣe nílùú Àgọ́ Oko Bàbá. Tólókun yẹn bá dé báyìí, gbogbo àwọn obìnrin a máa wà ní white, àtọkùnrin a máa wà ní white, ọmọdé ìlú á péjọ, àgbà ìlú á péjọ. Wọ́n á gbé àwọn baba ńlá wa, wọ́n á gbé ọkọ̀ sílẹ̀, wọ́n á lọ sóko ògbò. Oko ògbò yẹn mean pé wọ́n gbọ́dọ̀ lọ bíi far away, tó ọ̀nà tó jìn nínú orí omi yẹn. Àwọn ọkùnrin máa pọ̀, wọ́n á lùlù, wọ́n á máa jó, torí iṣẹ́ ẹja ni wọ́n ń ṣe. Tí wọ́n bá ṣe yẹn darí nìkan bí oṣù kẹta ọdún sóṣù kẹrin yẹn, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní, táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní lọ́sà, wọ́n máa ṣàdúrà, wọ́n máa rẹ́rìn-ín ni. Inú ọmọdé á dùn nílùú, inú àgbàlagbà á dùn nílùú, gbogbo wa máa gbáyùn táwa bá nìyẹn. Òun náà la dẹ̀ ń ṣe dọ̀la. Tọ́dún Olókun bá ti dé, èmi gẹ́gẹ́ bí ìyálòde, máa mọ́wọ́ aṣọ, máa mẹ́sẹ̀ aṣọ, ohun tó bá kàn mí, tí wọ́n bá sọ fún mi, ó di dandan kí n ṣe.
Bí ìgbà tí wọ́n ṣọdún ìtúnu àwẹ̀, bí ìgbà tí wọ́n ṣọdún Christmas, kí ìlú lè tùbà kó tùbà kó tùṣẹ la fi ń ṣe fún ìlú ni, torí etí omi ni.
Okobaba, the home of woods and fish, is said to be a community where people go about their daily activities peacefully.
So if you did not know, now you know about Ebute Metta and the people of Okobaba that live there in Ebute Metta, and the fact that being on the shores or close to the shore actually affected their lives. But the major thing, which was fishing before, is beginning to give way to other professions.
Well, we all know that the society is changing, isn't it? Well, it's changing, so professions too would change. But we're asking, agriculture is the key. So if you can, continue to be the great fisherman that you are there. Well, till we see again next week, take care of yourselves. And I hope that the location where you are now, whatever is unique there, would affect you or influence you positively. I'm Cordelia Ogbe. I'll see you next time. Bye.